Adájọ́ ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún Joseph. Ọjọ́ kejì tó bẹ̀rẹ̀ iṣẹ́ ọdẹ ló pa ọ̀gá àtọmọ ẹ̀. Gbogbo àwọn tí wọ́n wà ní kóòtù tí ìgbẹ́jọ́ ọmọkùnrin kan, Joseph Ogbu, tó wáyé nílé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sílùú Ìkẹjà nípínlẹ̀ Èkó lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 27 oṣù kẹta ọdún yìí ni wọ́n ń kan sáárá sí onídàájọ́ Mọ́dúpẹ́ Nicole Clay pé ìdájọ́ tó tọ́ tó sì tọ̀nà ni obìnrin náà dá pẹ̀lú bó ṣe ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún ọmọkùnrin náà tó pa ọ̀gá rẹ̀ àti ọmọ rẹ̀ láàrin ọjọ́ kan tí wọ́n gbà á pé kó wàá máa ṣe ọmọ ọ̀dọ̀ nílé wọn lọ́jọ́ 19 oṣù kẹta ọdún 2019. Ìyá àgbàlagbà ọ̀hún, Àjọkẹ́ John, ẹni ọdún 89, 89, àti ọmọ rẹ̀ obìnrin Ọrẹolúwa John, ẹni ọdún 38, 38, ni wọ́n jọ ń gbé nílé wọn tó wà ní ojúlé kẹrin Ògúnlànà Drive ní Sùúrùlérè nípínlẹ̀ Èkó. Wọ́n gba Joseph láti máa rí i rán níṣẹ́, ṣùgbọ́n bí ọmọkùnrin tó wá láti ìpínlẹ̀ Benue náà ti wọ ilé wọn, ọ̀tọ̀ ni èrò tó wà lọ́kàn tirẹ̀. Bí yóò ṣe rí owó àti dúkìá àwọn tí wọ́n gbà á síṣẹ́ kó tí yóò sì sá lọ ló ń rò ní tiẹ̀. Ìpinnu yìí ló sì múṣẹ lọ́jọ́ kejì tó dé ilé náà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Níṣẹ́ ló lọ́ọ́ ká ìyá àgbàlagbà ẹni ọdún 89 náà mọ́nú ilé ẹ̀ tó sì fún un lọ́rùn pa. Nǹkan bíi aago 9:30 alẹ́ ló hùwà burúkú yìí. Lẹ́yìn èyí ló mú ọ̀bẹ tó sì lọ́ọ́ gún ọmọ ìyá yìí, Ọ̀rẹ́olúwa, pa mọ́nú yàrá tiẹ̀ náà. Ló bá kó fóònù, káàdì ATM, tẹlifíṣàn àtàwọn nǹkan míì tó jí kó nínú ilé náà sínú mọ́tò àwọn olóògbé ọ̀hún. Ó fẹ́ máa sá lọ ní nǹkan bíi aago 2 òru. Ọwọ́ padà tẹ Joseph. Látìgbà náà ni ọ̀rọ̀ náà ti wà nílé ẹjọ́. Adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Mọ́dúpẹ́ Nicole Clay, ṣàlàyé pé gbogbo ẹ̀rí tó wà níwájú ilé ẹjọ́ ti fìdí ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀daràn náà, ìyẹn ìdígunjalè àti ìpànìyàn múlẹ̀. Ó ní Joseph fúnra ẹ̀ ti jẹ́wọ́ pé òun nìkan lòun ń gbé pẹ̀lú àwọn olóògbé àti pé òun nìkan lọ̀rọ̀ ọ̀hún ṣojú ẹ̀. Adájọ́ ní níṣẹ́ ló fún ìyá àgbàlagbà yẹn, Adéjọkẹ́, lọ́rùn pa tó sì gún ọmọ rẹ̀ Ọrẹolúwa lọ́bẹ pa níbẹ̀. Pẹ̀lú bí àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ kò ṣe takò ọ̀rọ̀ yìí, ó dájú pé lóòótọ́ ni ọ̀daràn yìí ṣe nǹkan tó sọ yìí. Bẹ́ẹ̀ ni mo tún ṣàgbéyẹ̀wò ẹ̀rí tí ọdẹ tó ń ṣọ́ ilé náà àti ti ọkùnrin ọlọ́kadà kan, ọkùnrin kan tó ń jẹ́ Yàyà Ibrahim, obìnrin ọmọ ọ̀dọ̀ ilé wọn àti èyí tí ọ̀gá ọlọ́pàá náà mú wá. Olùjẹ́jọ́ kò lè ṣàlàyé ohun tó ń fi gbogbo àwọn nǹkan tó jí gbé yìí ṣe níbi tí wọ́n ti ká a mọ́ lọ́wọ́ nǹkan bíi aago 2 òru tí ọwọ́ tẹ̀ ẹ́. Ilé-ẹjọ́ yìí rí i pé ọ̀gbẹ́ni Joseph Ogbu jẹ̀bi ẹ̀sùn ìwà ìkà àti ìpànìyàn tí wọ́n fi kàn án. Fún ìdí èyí, ilé-ẹjọ́ yìí pa á láṣẹ pé kí wọ́n lọ yẹgi fún ọ títí tí ẹ̀mí rẹ yóò fi bọ́ lára rẹ, kí Olúwa kó ṣàánú fún ọ. Báyìí ni adájọ́ náà ti ṣe wí. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀daràn ọ̀hún rawọ́ ẹ̀bẹ̀ pé kí ilé-ẹjọ́ ṣíjú àánú wo òun, tí Moses Enema tí í ṣe agbẹjọ́rò rẹ̀ náà sì ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú bó ṣe ń sọ pé kí ilé-ẹjọ́ ṣíjú àánú wò ó. Síbẹ̀síbẹ̀, adájọ́ kò dá wọn lóhùn. Wọn ní ìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ló jẹ. Monísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.